Pàṣẹ ẹ fún wa ní go ahead. Taye Currency ó máa jábọ́ sísìn. Àìsú àwọn sáré visit yẹ kákàkiri sísìn. Àìsú ẹ̀ bọ̀ kí Pàṣẹ kò sọ pé kí Pàṣẹ kò sọ á. Ẹ̀yin tèmi ẹ ṣe nǹkan tó bá ti wù mí. Wàhálà ìwà ké.
Ó lágbára o. Ọba Arọ ti bínú tán lórí ọ̀rọ̀ Táyé Currency pẹ̀lú Alhaji Wasiu Alabi Pasuma. Ó ní kí Paso ṣí àwọn sílẹ̀, àwọn táwọn jẹ́ tiẹ̀ kó ṣí àwọn kalẹ̀ sí Táyé Currency, wípé tí Táyé Currency tí ò bá ti ní wálẹ̀ nísinsìnyí in one minute. Ọ̀rọ̀ yìí lágbára. Ẹ tún jẹ́ àjíjọ wo fọ́nrán yìí ká tún gbọ́ àwọn wọ̀tọ̀wọ̀tọ̀ tí ọba Arọ tó tún jù lù Táyé Currency lórí ọ̀rọ̀ tó ń lọ yìí. Kẹ̀dẹ̀ máa bá mi fi opinion yín sí comment. You are welcome to CrossblogX. Remember to subscribe, like, share and follow us.
Ẹni tó bá rọ ẹ bá mi share, ẹ bá mi like fídíò yìí, ẹ fi sí favourite, ẹ tag bá wa sí, ẹ tag àwọn èèyàn tó jẹ́ PFC tẹ mọ̀ aláyé ẹ ṣí wàhálẹ̀ ti bọ̀bọ̀ yìí. Ẹ̀yin lẹ́yìn lọ ṣe sóúnjẹ ta tẹ́ ń sọ pé kìíní tó ń sọ pé òun ti dológì ni, òun ti gbalé kan ló sọ yẹn àbí ìwọ ògo Ìbàdàn nìkan, ìwọ sọrin ẹ tó kọ yìí tí ń TikTok yìí rí. Ẹ̀yin dìdì ní tẹ́ ń tẹ̀lé ẹni tí ó yàtọ̀ sáwọn tó ń kọ àpàlà, ẹni tó máa ṣe live tó ní gbọ́, tó bá tẹ̀tà ní live kan ṣe tó gbọ́, bóyá live yẹn àwọn èèyàn ńláńlá ló pè ẹ ní soríire. Pàṣẹ ẹ fún wa ní go ahead. Taye Currency ó máa jábọ́ sísìn. Àìsú àwọn sáré visit yẹ kákàkiri sísìn. Àìsú ẹ̀ bọ̀ kí Pàṣẹ kò sọ pé kí Pàṣẹ kò sọ á. Ẹ̀yin tèmi ẹ ṣe nǹkan tó bá ti wù mí. Wàhálà ìwà ké. If gbogbo àwọn tó support yẹ wọ́n sáré jẹ́ full attack nísinsìnyí, attack burúkú. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó bá lẹ́mọ̀ lè gbé gẹ̀ẹ́sì o. Ẹ̀yin lẹ́ ń tọrọ wọ́n online o. Ọ̀rọ̀ ẹnu ẹ ló máa wá followers fún ẹ padà o. Ẹ ní soríire. Ẹ máa ríran wò kí Pàṣẹ kò sọ á. Wò ó tí ẹ máa bàjẹ́ Currency tí Pàṣẹ bá sọ á tí ẹ ti ta lórí nǹkan tó kàn sọ yìí. Tí Pàṣẹ bá sọ á lásán mi ìfẹ́ gbọ́n kankan mọ́. Tó o bá ti regret coming bastard, o máa ké nísinsìnyí. Wàá sáré ké, gbogbo àwọn tó support ẹ máa ké, iná máa sáré jó wọn. Ẹ níjọ jèrè pàpà tí wọn àtàwọn tó ń kú fún ẹ, ikú ló máa jọ pàyà láyà yín dànù. Ó ní soríire Currency. Ìwọ lórí burúkú, ẹ̀yin ẹranko yìí, ẹ̀yin ẹranko, orúkọ tó ń pè yín lẹ́ ń jẹ́, orúkọ tó ń pè yín lẹ́ ń jẹ́. Ẹ̀yin tẹ́ máa sọ̀rọ̀, gbogbo àwọn tó ń support ẹ wọ́n foolish. Kọ́lọ́ comment section wọn tó bá post, kọ́lọ́ nǹkan tó ń kọ síbẹ̀. Àwọn tó bá post fídíò tó ní rí comment gidi lórí fídíò wọn. Ó léèyàn, ó léèyàn, ó jagun gbòòrò owó Ṣèyí Mákindé tó ń jẹ ló ṣí ẹ. Àbórí ẹ ti dàrú. Ìwọ ẹranko, ìwọ ahun, ìwọ tó máa kọ́ àwọn ọmọọṣẹ́ lọ Amẹ́ríkà tó yẹ pé táwọn ọmọọṣẹ́ ẹ bá dé 3,000 3,000, ó ní sanwó fún wọn lọ́hùn. Èyí owó tó ń san fún wọn bí ló máa fi wá sí èyí oṣù tó ṣe lọ́hùn tó máa fi 3,000 3,000 sanwó fún wọn. Ìwọ ẹranko, ṣèbí tó pé ó fẹ́ meet up, ó fẹ́ wú sáwọn tó síwájú náà ló ń láhùn ló ṣe lawọ́. Àwọn máa lówó lọ́wọ́, who you help? Ẹranko, wild animal. Kí Pàṣẹ kò sọ á, táwọn bá ti visit ẹ, ó bá ké, wọn ò ní gbọ́ ẹ mọ́. Wàá ríran wò, ṣe bọ́ online ló ti ń jánu, wàá rí, wọn ò ní gbọ́ ẹ mọ́. Ìwọ ló ti lórúkọ, ó máa ríran wò. Tàbá ya ẹ bí ẹ márùn, wàá rí, ìwọ ló máa bẹ̀bẹ̀. Kálájí kan fi wálẹ̀ kó kọ̀ sọ á, kó ní ká go ahead, tí ẹ máa ta láàrin 1 hour. Gbogbo àwọn tó support ẹ máa ké, ẹ máa jọ ké papọ̀ ni. Ẹ ní soríire. Attack burúkú la máa fún gbogbo yín, ẹ ní jèrè.